Ẹ jẹ́ ká jọ ṣe gbogbo ẹ̀yin tó láyé o. Lọ́mọdé ìlú pẹ̀lú àgbàlagbà o. Ojú rí màá tún lè tò tó lè téńté o. Àwa ni bódìlé o, àwa tún ní bódòkó. Aláṣọ ló lè wú, alápàtà ló lọ̀bẹ. Adékúnlé Àyànfẹ́ ti dé tòsí o. Lójú rí màá tún lè tò tó torí àléfà o.
Láyé Olúgbọ́n mo dábòrú méje ẹ ò máa pè é lórí. Láyé Àrẹ̀sà mo dábòrú mẹ́fà ẹ ò máa pè é lórí. Láyé Ìsẹ̀yìn ara kókó ara rán ara sanyọ́ bàbá aṣọ àfọlẹ́. Ẹni gbẹ́dọ̀ yìí ògùn tó kó kẹ́rù kó gbogbo lọ àfọlẹ́. Ẹni gbẹ́dọ̀ yìí ògùn tó kó kẹ́rù kó gbogbo lọ. Ojú rí máa ti ń bọ̀ àgọ́ lọ́nà, ó máa ti ń bọ̀ àgọ́ lọ́nà. Àyọ̀fẹ́ Ajékúnlé àgọ́ lọ́nà. Ètò tó jòjú gbèsè àgọ́ lọ́nà. Ojú rí máa ti ń bọ̀ àgọ́ lọ́nà. Àgọ́ lọ́nà. Àgọ́ lọ́nà. Àgọ́ lọ́nà.
Olùgbàlà mi dà, dákun wá gbà mí o, kọ́mọ mi bá mi ṣayé, kọ́mọ mi dúró jayé. Olùgbàlà mi dà, dákun wá gbà mí o, kọ́mọ mi bá mi ṣayé, kọ́mọ mi dúró jayé. Ẹni ọmọ sìn ló bímọ, kọ́mọ kó sìn mí o, kọ́mọ bá mi gbé o, kọ́mọ mi dúró jayé.
Ẹ kú ojúmọ́ lórí ètò yín, ètò wa, ètò Bójúrí Ẹnu Awí lábẹ́ ìkànnì iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò and TV láwà tá a ti ń dábẹ́ ẹdun tá a ti ń rọ̀ bí òwe lénìí. Mo kí ìlọ́bìn lórí ètò tèní, mo kí ìlọ́pin lórí ètò tèní, mo kọ́mọdé, mo kágbàlagbà tó dàgbà jù pé ẹ kú ọjọ́ mẹ́ta ńlẹ̀ yìí. Bóun ni gbogbo ilé ńkọ́, sálàáfíà mo bá yín.
Alẹ́ ni ọmọ sìn ló bímọ, kọ́mọ kó sìn mí o, kọ́mọ bá mi gbé, kọ́mọ mi dúró jayé. Olùgbàlà mi dà, dákun wá gbà mí o.
Orí ìkànnì Ìbílẹ̀ Rédíò TV, Ìbílẹ̀ Rédíò náà la wà ní UK tá a ti ń dábẹ́ ẹdun tá a ti ń rọ̀ bí òwe. Mo sọ fún yín pé lórí ètò Ìbílẹ̀ Rédíò tá a wà yìí, àwò lálá ó mọ lù, bẹ́ẹ̀ sì ni àkùtùpọ̀ mọ̀ wèé tá a mú wá ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ gbọ́, ẹ ṣe ha ha ha. Èyí tá a tún máa mú wá lórí ètò tèmi ó mọ̀ tún dàbí ọ̀rọ̀, ó dàbí nǹkan.
Kọ́mọ mi bá mi ṣayé, kọ́mọ mi dúró jayé. Olùgbàlà mi dà.
Ìyá mi Blessing Faith Akọ̀dùn ní yín lọ́wọ́ mú ẹ̀ nínú ìgbésọ̀nù bí ó ṣe bí ọmọ. Ẹ dákun, bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ ètò lórí Ìbílẹ̀ Rédíò yìí, ẹ máa ṣe prógámù ọ̀hún.
Dákun wá gbà mí o, kọ́mọ mi bá mi ṣayé, kọ́mọ mi dúró jayé. Bá mi délé ni mo fẹ́, bá mi tálẹ́ ni mo fẹ́ o, bá mi kalẹ̀ ni mo fẹ́ o, kọ́mọ mi dúró jayé.
Ǹjẹ́ Ọlọ́run ọba mi ìbá kọ́dá ayé, Ọlọ́run ọba mi ìbá ṣẹ̀dá ọ̀run, òun náà ní ń dá gbogbo ohun tí ó fojú rí àti tá a fojú rí lórí òkè ìpè àti nínú omi, ń bẹ́nu afẹ́fẹ́, ń bẹ́nu ọ̀rọ̀ igi.
Bá mi délé ni mo fẹ́ o.
Òun náà.
Ni àrí ìró àlá abetúlukára bí ajere bàbá bo bàbá bàbá bo bàbá ọba tó bá káàkiri àgbáńlá ayé, kábíyèsí ìbàrẹ̀ Ọlọ́run ọba mi òkè.
Bá mi tálẹ̀ ni mo fẹ́ o. Bá mi kalẹ̀ ni mo fẹ́ o.
Gbogbo ojú tó wo ètò Bójúrí Ẹnu Awí lábẹ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò, ojú tẹ̀ fi ń wọdé kúnlẹ̀ àyànfẹ́ òní fọ́, bẹ́ẹ̀ sì ni ojú tẹ̀ fi ń gbọ́ mí kẹ́tẹ́kẹ́tẹ́ òní dì.
Kọ́mọ mi dúró jayé.
Àwọn ohun tẹ́ ẹ máa máa ṣe fún mi tó máa dùn mọ́ mi ni pé bẹ́ẹ̀ tí ń gorí àti ètò yìí, ẹ máa ṣe prógámù yìí lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Olùgbàlà mi dà, dákun wá gbà mí o. Kọ́mọ mi bá mi ṣayé, kọ́mọ mi dúró jayé.
Ọlọ́run ọba ìbàlẹ́nì mojúbà kọ́dá ayé o.
Olùgbàlà mi dà.
Ìbà wọn tí wọ́n ti ń wí kí n tó máa wí lórí ètò, ìbà wọn tí wọ́n ti ń fọhùn kí n tó máa fọhùn lórí ètò, ìbà màmá, ìbà yèyé, mo ṣèbọ̀ ọ̀gá mi tó kọ́ mi iṣẹ́ yìí.
Dákun wá gbà mí o.
Ọmọ èké tó bá rí ìbà àgbàlagbà rí wọn ní tálágbà tí ń tàgbà dalẹ̀, má ṣe pọ̀ kókó náà ní roko dalẹ̀. Ọlọ́run bá mi ìbà lórí ètò tèní.
Kọ́mọ mi bá mi ṣayé.
Oṣoolé àjúbà lórí ètò, àjẹ́ ilé àjúbà lórí ètò, lẹ́bọ̀ lóògùn gbogbo yín pátápátá ìbà yín. Ẹ̀yin àlèwúlà mọ́ wù tẹ́ ń pọ́ láwọn ọba mi òkè bó ti tó àti bó ti mọ́ yẹ, ìbà ìbà yín lórí ètò. Ẹ̀yin pàìtọ̀ náà tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ tí ń pọ́ láwọn ọba mi òkè tí ń jẹ́ yín méje mẹ́jọ, ìbà ìbà lórí ètò.
Kọ́mọ mi dúró jayé.
Ẹ wò ó lórí ètò yín, lórí ètò wa, ètò Bójú Ẹnu Awílẹ̀ ní lálàá máa lò àkùtùpọ̀ òwò. Ọláòyè Adébọ̀wálé Yọmí pàtàkì pàtàkì, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò Bójú Ẹnu Awí, abẹ́ ìkànnì iléeṣẹ́ ìbílẹ̀ rédíò náà la wà lọ́tẹ̀ yìí. Ẹ ṣé, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ máa ṣe prógáàmù ọ̀hún bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa ní orí ètò yìí lọ́lọ́kọ̀ọ̀kan èjì.
Ẹ jẹ́ ká jọ.
Rántí ìpínlẹ̀ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé là ń forí wí.
Rántí ìpínlẹ̀ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Rántí ìpínlẹ̀ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Rántí ìpínlẹ̀ ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Ẹ wo ohun tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò tèmi, yóò kàn mí, yóò kàn yín náà. Náà fi máa sọ pé ọ̀rọ̀ balẹ̀ kan bá lé yóò kàn jẹ́jẹ́ mo jòkó mi náà, torí pé gbogbo wa pátápátá là ń bẹ lórí òkè dúníà yìí.
Ajá mo tún ti débi ìṣe mi o, Saoty o. Arẹwà mo tún ti.
Àmọ́ ẹ má jà fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ ti mọ bá a ti ń ṣe lórí iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tiwantiwa, ìbílẹ̀ rédíò TV tiwantiwa, ẹ ti mọ bá a ti máa ń ṣe é. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí iléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò ní orí Facebook, bákan náà ní orí Twitter à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Instagram a ò gbẹ́yìn níbẹ̀, lórí YouTube náà a ò gbẹ́yìn níbẹ̀. Ẹ ṣáà ti tẹ ìbílẹ̀ rédíò láwọn iléeṣẹ́ tá a tẹ́lẹ̀ yìí, ẹ bá wa níbẹ̀ ní bàbí ní orí YouTube yẹn, ẹ tẹ subscribe ńbẹ̀ kẹ́ lè máa bá wa rí àwọn prógàmù wa tá a bá ti ṣe ní lọ́gọ̀ọ́kọ̀ èjèèjì, kẹ́ lè máa ráwọn prógàmù yìí wò fún ìgbádùn tí, nítorí pé ìgbádùn tí náà ni wàhálà tiwa tá à ń bá káàkiri. Ọlọ́run bá mi ò ní dà wá láàmú. Bákan náà ni fún ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà yín lórí ètò wa, ètò tí iléeṣẹ́ wa níléeṣẹ́ ìbílẹ̀ rédíò yìí, àǹfààní ńláńlá wà fún yín pé kí wọ́n polówó ohun tẹ̀ ń tà lórí iṣẹ́ iléeṣẹ́ bẹ́ẹ̀ iléeṣẹ́ tiwa ìbílẹ̀ rédíò yìí. Àwọn nọ́mbà tẹ́ máa pè sí wà ń bẹ̀ ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Ẹ fẹ́ polówó ọjà ni, alága àdó ẹ fẹ́ ṣe tí ni, ẹ fẹ́ ṣègbéyàwó, òkú àgbà, kódà kó jẹ́ pé bẹ́ẹ̀ di ọjọ́ òbí ni lẹ fẹ́ ṣe tó wá wù yín ká bá yín gbé lárugẹ, àbọ̀ wù yín ká bá yín ṣe agbátẹrù any event tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè wá, á jẹ yín ní méje mẹ́jọ ní lọ́gán náà lé. Ẹ pè nọ́mbà òun wọlé tí a sì máa dá yín lóhùn lórí àwọn nọ́mbà tẹ́ máa pè náà kẹ́ pè wá sí. Ẹ pè sórí UK nọ́mbà wa +443, I mean +447 45 935 3799. Nọ́mbà tí mo pè yẹ gbọ́ lẹ́ẹ̀kan sí dáadáa: +447 45 935 3799. Èyí náà lè máa pè wá sí náà ní kẹ́ ẹ tẹ́ẹ̀sì wa lórí WhatsApp wa, òun nìyẹn. Nọ́mbà ẹlẹ́ẹ̀kejì náà lélẹ́yìí: +447424728743. Àwọn nọ́mbà tí ẹ máa pè wá sí lórí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò àti TV náà lélẹ́yìí fóhunkóhun tó bá wù yín kẹ́ bá wa dòwò pọ̀ lé lórí níléeṣẹ́ tiwa Ìbílẹ̀ Rédíò. A ò kí máa wọn ìrà tí ò ní ẹ̀yìn nú. Ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe é. Ẹ láǹfààní àti bá wa máa gbọ́ wa lórí wẹ́bsáìtì wa. Ẹ máa tún rédíò yín sórí wẹ́bsáìtì wa kẹ́ máa gbọ́ wa bá a ti ń ṣètò yìí ní kedere níbikíbi ní àgbáńlá ayé. Ẹ jáde tẹ Ìbílẹ̀ Rédíò, www.ibileradio.com, www.ibileradio.com. Ẹ tún rédíò yín síbẹ̀ kẹ́ láǹfààní àti máa jẹ̀gbádùn oríṣiríṣi àwọn ètò tá a bá mú wá lórí iléeṣẹ́ wa ní Ìbílẹ̀ Rédíò. Ètò fàájì ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ètò tí kọ́ wa lọ́gbọ́n ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ètò ìgbìyànjú ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìròyìn tó gbá múṣẹ́múṣẹ́ ó ń bẹ lórí iléeṣẹ́ wa ní Ìbílẹ̀ Rédíò. Bẹ́ẹ̀ ni àwọn ohun èlò ẹ̀mí tẹ́ẹ̀bá kọ́lẹ̀ lórí iléeṣẹ́ wa ní iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò àti TV UK láfi kalẹ̀ sí tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe. Bákan náà lẹ́ láǹfààní àti bẹ́ẹ̀ mi ọmọ yín olólùfẹ́ yín Ajékúnlé Àyànfẹ́ ọmọ Ajé sọ̀rọ̀ lórí nọ́mbà tí máa pè yín fóhunkóhun tẹ́ ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ dì lẹ́fẹ́ ṣe ní àbẹ́fẹ́ ṣe MC tó wù yín ká bá yín dá sí ètò ọ̀hún kó dùn kó láyé kí gbogbo kan sí. Ẹ pè mí sórí 08134642551, lẹ́ẹ̀kan sí 0813464242551. Mò ń bọ̀.
Débi ìṣe mi Saoty ọgbọ́n bàbá rẹ̀ ṣe mí ẹni tí àfiṣẹ́ rán tó sì ń kọrin ìrántí bọ́jọ́ ṣe ń yọ̀ là ń yọ̀ fún àfi tí oyin ò bá dùn lórí wa onígbò létí mo kú ti sọ́tẹ̀lẹ̀ Saoty o ṣẹ̀rántí pé kò má gbọ̀dànù orin mi òní tí orin mímí pẹ̀lú ọlá láéláé títí ẹni ní kò yé ń ẹgbà pé kò létí kò létí inú kò ní títà àdìtí ẹni ní kí láti ẹ̀ ń pọ̀ náà lẹ́ni tí ó fetí ọ̀tẹ̀ ń lórí wá àfi tí tó bá méjì ọ̀tẹ̀ kúrò náà.
Ẹ máa ṣe prógáàmù ọ̀hún bẹ́ẹ̀ tí ń wọlé sórí àti ètò Bójúrí Ẹnu Awílọ́lọ́kọ̀ ọ̀kọ́ èjì èjì lẹ́ni. Ẹ̀wọ̀n tá a tún máa gbéyàwó lórí ètò lẹ́ni mọ̀ tó dàbí ọ̀kọ́ dàbí nǹkan. Mo sọ fún yín pé ọ̀rọ̀ kanlẹ̀, ọ̀rọ̀ balẹ̀ kan balẹ̀ á kan ẹni tí ò yẹ kó kàn, àwọn ẹni táburú ó kàn tó fi wá kàn wá. Mo gbàdúrà pé aburú ò ní kó ń tọ̀hún. Prince Ọláníyì Àlàdé, èèyàn mi pàtàkì pàtàkì, ẹ káàbọ̀ sí orí ètò tiwantiwa ní àyín Bójúrí Ẹnu Àwọn lóko ètò eléyìí. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ rálé, ẹ kú kalẹ̀. Mo gbé kinní ọ̀hún dé, mo gbé kinní ọ̀hún dé. Oyún mọ́mú àdùn náà ni ètò tèní èyí tí a fẹ́ mẹ́nubà lórí ètò lè ní àwọn nígbà wa ní àkókò tó pọ̀ jù. Àmọ́ ẹ wẹ̀ pé àwọn kan ní wọ́n ṣe agbátẹrù ètò yìí lórí iléeṣẹ́ Ìbílẹ̀ Rédíò. Àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò yìí, àwọn ni wọ́n tẹ́ kí ètò yìí máa tẹ̀síwájú tẹ́ ẹ fi ń gbọ́ wa níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ ètò yìí. Iléeṣẹ́ Nífẹ̀mí Fabrics tó ń ta aṣọ àǹkárá ní Èkó ni wọ́n fi kalẹ̀ sí. Àwọn náà wà lára àwọn tí wọ́n gbé ètò Bójúrí Ẹnu Àwí lárugẹ sókè. Tẹ́ bá gbọ́ pé lórí ètò yìí àwọn kan jẹ ẹ̀bùn káàdì, àwọn ni wọ́n fún wa ní káàdì ọ̀hún táwọn fún àwọn tí wọ́n jẹ ẹ̀bùn ní orí ètò yìí. Wọ́n ń ta aṣọ àǹkárá, aṣọ lẹ́ẹ̀sì, àwọn nílẹ̀, àwọn oríṣiríṣi aṣọ fọ̀páwọn tó jọjú ń gbèsè òun ni wọ́n ń tà. Wọ́n ń bẹ ní Àgbára ni wọ́n fi kalẹ̀ sí ní òpópónà Mòrògbó láwọn ibẹ̀ ní iléeṣẹ́ wọn wà tí ṣọ́ọ̀bù wọn wà tí wọ́n fi kalẹ̀ sí. Nọ́mbà ní kẹ́ ẹ pè wọ́n sí fóunkóhun tẹ́ bá bá wọn dòwò pé bóyá ẹ fẹ́ ra àǹkárá lọ́wọ́ wọn ni àbí ẹ fẹ́ ra ẹ̀yìn nílẹ̀, léèsì fọ̀páwọn ní bọ́ńdù bọ́ńdù, ẹ fẹ́ ṣe aṣọ ẹbí tẹ́ ẹ mọ́ ń mú yẹn ní bọ́ńdù bọ́ńdù, ẹ kàn sí Nífẹ̀mí Fabrics fún èyíkéyìí aṣọ tẹ́ bá fẹ́ bá wọn rà. Nọ́mbà ní ẹ pè wọ́n sí 0807019430563. Nọ́mbà ẹni kí ẹ pè wọ́n sí. Ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí 07019430536. Nọ́mbà àwọn tí ẹ lè pè wọ́n sí nìyẹn. Ẹgbẹ́ ìkejì náà ní 08131178404. Nọ́mbà ẹni kẹ́ pè Nífẹ̀mí Fabrics fún èyíkéyìí aṣọ tẹ́ fẹ́ rà tí ẹ fẹ́ jẹ́ kí wọ́n bá yín kó wọlé, Bóyá ẹ fẹ́ ṣòkú àgbà ni ẹ fẹ́ máa ṣọ ń bẹ̀, àbí fẹ́ ṣòkó mọ ni ẹ fẹ́ máa ṣọ, ẹ kàn sí iléeṣẹ́ Fabrics yìí. Àwọn ni wọ́n ń ta ojúlówó aṣọ tó gbé gbá, tó gbé wọ̀n, tó gbé pálí. Bẹ́ẹ̀ ni kò jù bẹ́ẹ̀ náà lọ o. À ń bọ̀.
Tó dẹ̀ tí o ẹ sọ fún tó bá méjì ọ̀tẹ̀ kú òótọ́ tó dẹ̀ tí kò ní fẹ́ gbórin ìpín mọ́ tó ju Saoty o.
Rántí pé ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Òṣùpá àtúntì dóde pẹ̀lú orin àgbáyé. Akóredé Òṣùpá tí gbogbo àgbáyé. Tátìmọ̀ tẹ́lẹ̀ pé kí nǹkan ṣàròyé. Tó bá ṣe tọ́mọ̀ làwa ń fò òrìṣà láyé. Inú ayé làwà fẹ́ni tó ní àkọ́ráyé. Alákòóyè ẹ̀sìn tó ń gbé nínú ayé. Wọ́n lẹ́kọ̀ọ́ tí ẹ̀sìn tó ń kọ́ gbogbo ayé. Òun lórí Sáyidì tí ń kọ́ ọmọ aráyé.
Rántí pé ọ̀rẹ́ mi, gbìyànjú kó má dàbí ejò tó kọjá lórí àpáta tí ó sì nípa nínú ayé.
Lájàrá ọgbọ́n kákọ́kọ́ bá wípé ilé ayé.
Ẹ káàbọ̀ padà, ẹ máa láǹfààní àti dá sí ètò tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò yín, ètò wa fún tèní náà. Àǹfààní ń bẹ fún yín pé bá wa dá sí ètò tèní. Gbogbo ẹnikẹ́ni tí ẹ bá ètò bá dé bá yín lọ́dọ̀, ẹ bá wa dá sí ètò àwọn, torí tá a gbọ́ sórí ètò lénìí, ó dàbí ọ̀rọ̀ ó kàn mí, ó kan ẹ̀yin náà. Kò sẹ́ni tí ọ̀rọ̀ ọ̀hún ò lè kàn. Ẹ bá ní ò lè kàn òun, kó mọ̀ pé nǹkan mi ń bẹ tó ju ọmọ bí gbé ó ju bí àti lérò lọ. Àbí ní táwọn wí òye, àbí ní táwọn wí òye, ọ̀rọ̀ ọ̀hún ó tó kí a bá wa dá sí ọ̀rọ̀ ọ̀hún. A máa sọ fúnra wa lórí ètò. Ẹ wò, kí ni tá à ń sọ gangan ni pé ọ̀nà wo ni dáìfọ́sí fi ń pọ̀ lórí òde ayé òní. Tẹ́ ẹ bá ní àwọ̀ àwọn ìgbéyàwó tá a ní ní ayé òde òní yìí, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ ohun tá a lérò míì ní ń fa ìtúká láàárín àwọn ìgbéyàwó òde òní. Ẹlòmíì máa ṣègbéyàwó, kò ní pé ọjọ́, kò ní póṣù, wọ́n á dàrú. Kí ni tó fà á tó fi ń rí bẹ́ẹ̀? Ní ìgbà tí ọkùnrin bá róbìn, lágbájá ò mọ̀ rẹwà lóbìn ò mọ̀ wù mí, jájọ́ máa ń sọ̀rẹ́ ara wa díẹ̀ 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 díẹ̀, ó sì gbà sí lẹ́nu, àwọn méjèèjì jọ ń ṣọ̀rẹ́ ọ̀hún. Wọ́n ṣe ń fà á títí ó di pé ń bára wọn ní àjọṣepọ̀. Lójú ìrìn àjò yìí, ọ̀rọ̀ bí oyún wáyé, ìmíì kò ní sì sóyún bẹ́ẹ̀, ẹbí máa mọ ẹbí, ọ̀rẹ́ ó mọ̀ ọ̀rẹ́, ará mojúlùmọ̀, wọ́n ṣègbéyàwó, ayé ó sì gbọ́, bẹ́ẹ̀ ni ọ̀run ó mọ̀. Àmọ́ lẹ́yìn ìgbéyàwó ọ̀hún, láì ní pójọ́, láì ní pósù, ẹ kàn rí pé àwọn méjèèjì ò sí mọ́, ò fẹ́ra wọn mọ́. Àwọn nǹkan wo ló fà á tó yẹ ká mójútó tá a mójútó, tó jẹ́ pé ẹ kàn rí pé àwọn méjèèjì kàn fira wọn lẹ̀ lẹ́yìn òsọ́kà? Àbí ẹ mọ̀ pé aburú ń bẹ́nu kí èèyàn bomi sẹ́nu kómi ó kòwò lẹ́nu èèyàn tí ò bá nídìí obìnrin ìjẹ́kúmọ́lú? Àwọn ọ̀nà yìí mo fẹ́ káwa mi gbogbo àwọn atájọ́ olùfẹ́ ètò ìbílẹ̀ rédíò yìí kájọ gbéyàwó lónìí, ká fọwọ́ jomi tó ọ̀rọ̀ lórí tí ń bẹ ńlẹ̀ yìí, torí pé ó ní tí mo gbọ́ pàtó kí n tó gorí àtẹ̀tẹ̀ ní mò ń bọ̀ ná kí wọ́n lágbára lọ ná.
Dr. Dollar Entertainment. Kajo, kajo, kajo.
Àtọ́tọ́ àrẹ́rẹ́ òjò balẹ̀ tá ṣíaṣíà. Eku ló gbọ́ kó sọ fún tọkọ, káàdì ó gbọ́ kóró fún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kí ni o? Bẹ́ẹ̀ iléeṣẹ́ Al-Atik Travel and Tour Limited, Hajj and Umrah Service. Tá a fẹ́ ìrìn àjò ìrọ̀rùn láti Nàìjíríà lọ sí Mẹ́kà àbí Umrah, Mẹ̀dínà tàbí Jerusalem. Wà láì dára ìrọ̀rùn ló bá dé o. Ẹ̀ṣẹ́ àti kò sí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Al-Atik Travel and Tour Limited. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ máa ìrìn àjò ìrọ̀rùn yín láì ní sẹ́wù. Àjẹkúlẹ̀ àyànfẹ́ ọmọ ajé mo fò gbọ́ ìparí mo fò tẹ̀lú ká. Ẹ wo àwọn kò síláwọ̀ ẹ̀wà májàgbọ́ kò sí níbẹ̀. Iléeṣẹ́ Al-Atik Travel and Tours Limited, we have government approval. Kódà wọ́n tún fò tẹ̀lú. Ẹ̀jẹ̀ gidi wọ́n jẹ́ àyín sí gidi kan. Gbogbo àwọn ẹrù yín tẹ̀fẹ́ kó ìrìnàjò pẹ̀lú Al-Atik Travel and Tours Limited. Gbogbo ẹ̀ wọ́n máa gbé pẹ́rẹ́pẹ́rẹ́ o. No mago mago, no service failure, no promise and fail. Ẹ kò sí wa lórí iléeṣẹ́ wa 935 Lagos Abẹ́òkúta Expressway, beside Ocean Team Filling Station, Amjam Alákùkọ bus stop, Lagos State, Nigeria. Ẹ̀lú wọn ní 08059956934 tàbí Promise and fail and Atik Travel and Tours Limited. Safe journey lọ.
Yeah. What my eyes have seen.
Ẹ káàbọ̀ padà sí orí ètò yìí bọ́jẹ́lẹ́gbọ́ ilé ní ẹ̀sìn iléeṣẹ́ Alatik Travel and Tours Limited. Tẹ́ bá fẹ́ bá wọn ìrìn àjò lọ sí èyíkéyìí ilẹ̀ Lárúbáwá, Mecca, Medina, Jerusalem, kódà kẹfẹ́ ṣètò ájì tí ń bọ̀ lọ́dún tí ń bọ̀ yìí, ẹ kàn sí iléeṣẹ́ Alatik Travel and Tours Limited. Wọ́n bá ń ṣe nírọ̀rùn nírọ̀rùn ní ọ̀rọ̀ wọn ti já sí. Kápẹ́rẹ́ sí ní tá a fẹ́ fílẹ̀ lórí ètò tèní. Ẹ̀yin aráalé, kí ni tí ń fà á? Kí ni tí ń da ìgbéyàwó rú? Ọ̀nà wo là ń gbà tí a fi ń da ìgbéyàwó ara wa rú lóde tèní? Wọ́n sọ fún wa pé kò sọ́kùnrin láì jóbìnrin, wọ́n sì ní kò sóbìnrin láì sọ́kùnrin. Àá méjèèjì ní iṣẹ́ tá a máa ṣe fún ara wa ni. Àmọ́ nígbà tí ọkùnrin wá yan obìnrin láàyò, kí ni tó fà á tí mo fẹ́ síwájú pé òun ò fẹ́ mọ́? Kí làwọn tó yẹ ká mójútó láàrin ara wa tá a mójútó tí wọ́n ń fa ìtúká yìí? Ọ̀rọ̀ kan ló fa sábàbí tí mo mú wá lórí ètò tiẹ̀ ní máa dẹ̀ sọ ọ̀rọ̀ ọ̀hún náà ńgbà má sọ̀rọ̀ ọ̀hún tán. Má bẹ̀ yín lọ́kùnrin lóbìnrin tí ń bẹ lórí ètò pé kẹ́ ẹ pè wọlé sórí nọ́mbà tá a máa fún yín, studio máa ti mọ̀ ọ́. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ ọ̀hún lórí ètò lénìí. Ákùnrin kan àtàbí kan náà fẹ́ra wọn méjèèjì. Ìgbà wọn fẹ́ra wọn, wọ́n fi ìfẹ́ hàn síra wọn àwọn méjèèjì. Lágbájá mo nífẹ̀ẹ́ rẹ, tàmẹ̀dù mo nífẹ̀ẹ́ rẹ. Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ a máa dùn mọ̀rẹ̀ mọ́ ẹ̀ ńgbà téèyàn bá kọ́kọ́ sọ̀rọ̀ ìfẹ́ ọ̀hún. Ohun tó yẹ kí èèyàn ó mójútó nínú ìrìn àjò ìfẹ́ ńgbà tí ìfẹ́ ti bojú èèyàn, èèyàn ò ní rí nǹkan ọ̀hún wò bí àbùdé. Wọ́n ń tẹ̀ ẹ́ síwájú náà ọ̀rọ̀ ìfẹ́ àwọn méjèèjì, ohun gbogbo ń lọ mèlo mèlọ mèlo mèlọ, ó ń dán ó ń dùn. Àmọ́ wọn ò rántí pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjé. Àbí n táwọn wí òye? Bẹ́ẹ̀ ni ìyá mi Blessing Faith, tọ́pìkì òní náà ni aburú tí ń bẹ nínú ìgbéyàwó. Ẹlẹ́kẹ̀ẹ́ máa ṣe prógámù àkàndùn ní gbé yín lọ́wọ́ dè. Wọ́n ń tẹ̀ síwájú nínú ìrìn àjò ìfẹ́ ọ̀, wọ́n gbàgbé pé nǹkan kan ń bẹ lẹ́yìn ọ̀fà tó jèjé. Wọ́n gbé ìgbésẹ̀ pé ẹ̀yin pásítọ̀ ẹ káàsán, ò wòlíì ẹ káàsán, èmi lágbájá ọmọ lágbájá, mò ń fẹ́ lágbájá ọmọ lágbájá, ẹ dákun ẹ dábọ̀ ẹ bá ń yẹ̀ ẹ́ wò, ṣé àwa méjèèjì máa fẹ́ra wa kalẹ̀? Pásítọ̀ yẹ̀ ẹ́ wò lóòótọ́, àáfàá yẹ yẹ̀pẹ̀ wò lóòótọ́. Wọ́n ní ọ̀nà ń bẹ ń bẹ, aburú ò sí ní àjọ àwọn méjèèjì o. Láàárọ̀ adùn ń bẹ ń bẹ, ọ̀sán oyin ń bẹ ń bẹ, alẹ́ gan adùn àtoyin ń bẹ ń bẹ. Lẹ́bàkẹ́rù ọkọ̀, lẹ́bàkẹ́rù ọkọ̀ ọ̀fẹ́, wọ́n ń tẹ̀ ẹ́, wọ́n ń tẹ̀ ẹ́ nínú ìrìn àjò ìfẹ́ wọn. Ọdún kìíní kọjá, ọdún kejì kọjá, ìkẹta mọ́ ìkẹrin kọjá, wọn ò gbọ́ pábẹ́, wọn ò gbọ́ po. Ìgbà wọn ti béèrè pé pásítọ̀, wòlíì, àáfàá, sẹ́mi àti lágbájá máa fẹ́ra wa, tẹ́tì ní ẹ máa nìṣó ńlẹ̀, eré bẹ́ẹ̀bì, àdùn bẹ́ẹ̀bì, oyin bẹ́ẹ̀bẹ̀. Wọ́n ṣètò ìgbéyàwó, ayé gbọ́ ọ̀run mọ̀. Lẹ́yìn ìgbéyàwó wọn, ọdún kìíní, ọdún kejì, ìkẹta, ìkẹrin kọjá, wọn ò gbọ́ pá, bẹ́ẹ̀ sì ni wọn ò gbọ́ po. Ṣé iṣẹ́ ayé ni? Sáfọ̀ọ́fà ni? Sásìkò òun ò tíì tó? Kí ni gangan ń pàtó tó fa sábà bíi àìrọ́mọ wọn bí? Sáwọn fúnra wọn ni òwò kí wọ́n bímọ ni? Nígbà gbọ́ ni pé èrè lọ́mọ ọmọ lèrè ìgbéyàwó.
Ìdá gbọ́nù pé ọmọ ní èrè ìgbéyàwó, ẹ̀yìn tó wá wù wọ́n káwọn kọ́mọ̀ bímọ fúnra wọn ni. Àwọn ẹbí tí ń wá lẹ́kọ̀ọ̀kan èjèèjì pé áwù kí ló dé? Ọdún tí ń gorí ọdún ẹ̀ ṣe ẹ̀bí kankan ni. Ẹ wò ó, ẹ má dojú ó tì mí o. Tí ẹ sì mọ̀ pé wọ́n fi lè mú kí ẹbí ìyàwó àbí ẹbí ọkọ máa sọ sí àwọn ọkọ àtìyàwó pé ẹ má dojú ó tì wá, má sọ orúkọ burúkú o, ọ̀rọ̀ wọn ti ń dì, nǹkan kan ti ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀ nu, kíní kan ti ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀ nu. Ó ń lọ bí ọdún 6 báyìí, wọn ò tí ì gbọ́ pa, wọn ò gbọ́ po. Àwọn tó jẹ́ bíi ọ̀rẹ́ ìyàwó á pèpè lágbájá, ṣé bó ti mọ jòkó náà rèé tó ní tiẹ̀ wá nǹkan kan ṣe sọ̀rọ̀ gbèsè ayé ara rẹ̀? Ọkùnrin ò mọ̀ lọ́rùn. Tó bá ti rí pé ò wá kẹsẹ̀ kan báyìí, yóò gba ojú ẹgbẹ́ kan ni yóò fi obìnrin mi wá sílé yìí. Wá wọ̀rọ̀ ọkọ̀ kó o fi ṣàdá. Wá wọ̀rọ̀ ọkọ̀ kó o fi ṣàdá. Wọ́n ti ń pèyàwó pé ọkùnrin ò gbádùn dé gbogbo lẹ́bù tó ń bọ́kùnrin ṣe yìí, wọ́n ṣe bá jìyà ẹranko lọ́kùnrin míì. Wá wọ̀rọ̀ ọkọ̀ kó o fi ṣàdá. Bí ẹ ti ń pè lọ́tùn náà pè lósì. Àmọ́ tó wá gbọ́ àbí ò gbọ́? Ó di ní òru kan nìyẹn bá pe ọkọ rẹ̀ pé ọkọ mi, ọ̀rọ̀ ń bẹ tó yẹ ká fi tóra wa létí. Èyí ti jẹ́ gangan pàtó. Ọdún kẹfà la wà báyìí àti ìbímọ kankan. Wọ́n bá wa kà á. Àwọn tí wọ́n ṣègbéyàwó lẹ́yìn wa tí wọ́n ń jọ gbéyàwó tí àwọn ti bímọ bíi méjì báyìí. Èyí ti wá jẹ́. Ṣé ẹ̀ṣẹ̀ ń bẹ́nu pé ká ṣègbéyàwó ni? Áwù. Àwọn tí wọ́n wá ń jọ gbéyàwó tí àti wọ́n wá gangan gan, wọ́n ti wà ní ọkọ ti bímọ bíi méjì báyìí, lóbi kan ti bẹnu oyún ẹlẹ́ẹ̀kẹta báyìí. Èyí ti wá jáwò níbí kankan ni. Ọkọ ní Ọlọ́run ọba mi òkè ní sọmọ. Ṣé mo dọ̀ ọ́ láàmú? Ṣé mo ní kó o gbóyún wọn tipátipá? Ọlọ́run ọba mi òkè ní sọmọ. Áwù, bíbí ni ẹ bí àbí tí a náà. Àbí tí a náà, bíbí ni ẹ sábà méjèèjì. Farabalẹ̀ àbí tí a náà o, mọ̀jà kanjú tùlú ọ̀rán. Igbá rẹ̀ ò tó sè lọ́bẹ̀. Ìyàwó pé ọkọ òun ti sọ̀rọ̀ dálẹ̀. Ó gbà ká mú. Ó gbọ́ ọ̀sọ́kọ̀ ìlẹ́nu torí pé òun pé tọkọ làṣẹ àti pé àrùn tí ń ṣàbọ̀yàdé náà àtọlọ́ya àtàwọn mọ̀lẹ́bí gbogbo pátápátá gbogbo wọn ní àrùn ọ̀hún jọ ń bá àjà papọ̀. Ní bá ń wòye Ọlọ́run bá pé Ọlọ́run bá ní sọmọ lóòótọ́. Àmọ́ kí ni gẹ́gẹ́ tó fa sábà bí àwọn ọmọ bíi wọn? Tá a fi ní ká tó yàn, ká gbé ìgbésẹ̀ ká tó yàn, ká mọ orí ẹni tá a máa bá ìrìn àjò ìfẹ́ ká tó yàn. Kí ni gangan pàtó tó fa sábà bí àwọn méjèèjì tó fẹ́ ọmọ bí? Mò ń bọ̀.
Arizi, Mr. Somebody.
Mr. Slasco on the beat.
In London music. Ah, follow me, you me for Loki. Me want the boss on the right. Ṣebí ọkàn ló bí Dangote. Bàbá gbé mi sókè. I know what fingers are not equal, but I be say me fi bend down. Má ṣàkìtì ẹ̀ bá wọ̀ bọ̀. Make my post down in Europa. Orí mi jẹ́ kí n lówó. Ọmọdé ládùúgbò ọtí lọ́wọ́. I no wan dey do bòròbòrò. Bàbá answer my prayer o. Ah, orí mi jẹ́ kí n lówó. Ọmọdé ládùúgbò ọtí lọ́wọ́. I no wan dey do bòròbòrò. Bàbá answer my prayer o. Ọkọ̀ọ̀kan make e be Allah.
Ẹ mọ̀ pé kinní kan ń bẹ lẹ́yìn ọ̀fà tó jèjì. Ẹ káàbọ̀ sí orí ètò wa padà. Kí n tó tẹ̀síwájú lórí tá à ń bá bọ̀, mo fẹ́ fi tó yín létí pé àǹfààní ń bẹ fún yín pé ntẹ́ntẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ lórí ètò yín, ètò wa níléeṣẹ́ ìbílẹ̀ rédíò yìí, àǹfààní wà fún yín kí ẹ bá wa dòwò pọ̀. Ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ fẹ́ ṣòkú àgbà, ìkómọjáde, ìsílé àtohun ayẹyẹ tó bá wù yín tẹ́ ẹ bá fẹ́ ṣe, tó sì wù yín ká bá yín náwó sí i kó dùn kó lárinrin, ẹ kàn sí wa lórí iléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò lórí àwọn nọ́mbà yìí ni ẹ kàn sí: +447 459 353 799. Ẹ pè wá lórí nọ́mbà ọ̀hún, lórí WhatsApp náà, ẹ text wa, á dá yín lọ́wọ́ kan èjèèjì. Ẹ pè wá sórí nọ́mbà lẹ́ẹ̀kejì bí eléyìí: +4474 247 28743. Nọ́mbà tó máa pè wá sínú ilé lẹ́ẹ̀kejì, nọ́mbà wa lè fún ti ìbílẹ̀ rédíò. Ẹ bá wa dòwò pọ̀ lórí iléeṣẹ́ wa. Ohun tóhun tó bá wù yín kẹ́ gbọ́ sórí iléeṣẹ́ yìí, kò ní burú, kò ní bàjẹ́. Àbá yín polówó ẹ̀ tí ó dùn, tí ó lárinrin, tí gbogbo kàn sí, tí wọ́n sì mọ̀ yín káàkiri àgbáńlá ayé, torí pé iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tẹ́ ń wò yìí, káàkiri àgbáńlá náà ti wà. Wọ́n wà ní India, UK, US, Dubai, Cairo. Kò síbi tí wọ́n ti kí wo ìbílẹ̀ rédíò and TV yìí. Ẹ kàn sí wa lénìí kẹ́ ẹ mọ̀ pé rere ni Olúwa. Lóyìn táwọn ń bá bọ̀ pé kí ni tó fa sábàbí àwọn méjèèjì tí wọn ò fi rọ́mọ bí? Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ ti bí wa ọ̀tọ̀ọ̀tọ̀ nílé ọ̀hún? Ogun tí sì ń bó ní kálukú jà, ogun ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Obìnrin tàbọ́kùnrin tó pàdé tó bọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ tó ní o ti gbọ́ o, ò mọ ibi títí ń bọ̀ wá. Èèyàn kan ló fẹ́ kó tó pàdé ìwọ, o ò mọ tó fa sábàbí ìtúkà àwọn méjèèjì. Àbí ní táwọn wí òye, bóyá ní táwọn tí ò ń sọ bóyá kò tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Èèyàn kan ló fẹ́ kó tó pàdé ìwọ, ibi títí ń bọ̀ o ò sì mọ bẹ̀rùn. Kí ni tó fa sábàbí ẹni tó fẹ́ tó fi í lẹ̀ kó tó wá bà léwọ? Irú ogun oníbàjá látẹ̀yìnwá láti lé wá. Ogun ẹnu wà, ogun àfọ́fà wà, ogun àbìlú sì wà. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ ká máa mójútó kó tó di pé a jẹ́ o àbá akọnu sí èèyàn. Àmọ́ tá a fẹ́ jẹ òjá gbọ́n mọ́, pàápàá jùlọ àwọn ọkùnrin òde ìní. Obìnrin tó bá ti pọ́n báyìí, tó pọ́n, tó rẹ̀ dòdò, tó mọ́ lọ́lọ́ bí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀ là máa ń lé káàkiri, tó yọ̀dí díẹ̀, ihun tí ò sọnù á wà máa lé káàkiri. Ihun tí ò sọnù á máa lé kìíní ọ̀hún káàkiri. Ọ̀pọ̀ òyìnbó fi dúdú sẹ́wà, àmọ́ tí ń bẹ nínú ẹnu ẹ̀ ó lé lẹ́rínwó. Ìbàjẹ́ tí ń bẹ nínú ẹ̀ ó lé ní 400. Mò ń bọ̀.
I don't want the see network balance. Me they no fit count the zero of my account. Ọlọ́run bá show me the way, show me the way. Listen, road to success is another way. Many are come see you are chosen. Oh, what me you do? Make I dey work with the escorts. Everybody call me your boss. One client you don't do. Ẹ̀dá mi tètè la show me the way. Daddy over lifting my hustle. Gàdá ẹ̀ máa rò pé mi ò mọ̀ ṣe. Dọ́là endorsement. Orí mi tètè la show me the way. Orí mi jẹ́ kí n lówó. Ọmọdé ládùúgbò.
Ẹlòmíì wọ́n tó jẹ́ pé ogun àfọwọ́fà gangan ló fi ṣe ara rẹ̀. Ẹ yẹ kí ẹ ti wá bímọ, ẹ sì wá bímọ. Ẹ bímọ, ẹ má wọrí, á tó bímọ. Ọlọ́run ní sọmọ fẹ́ èèyàn á bímọ ọ̀hún.
Ihun tó yẹ kí ẹ mójútó, wọ́n fi ìyẹn lẹ̀, wọ́n mójútó lẹ́yìn mọ́ nǹkan míì ní mójútó. Look at that boy. Ó mà handsome o. Ọmọkùnrin mọ̀ dùn wò lójú, ojú ẹ tutù, ó ga, ó sì gbọ̀nlẹ̀, ó dúdú ń dán, pupa rò lábàwọ́n, ẹ̀wù eyín ẹnu ẹ̀ wọ̀n funfun lẹ́lẹ́lẹ́ o. Ǹjẹ́ o mọ tí ń bẹ lábẹ́ inú ẹ̀? Ihun tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé òde òní ká mọ̀ lé àléyìn mọ́, nǹkan míì tí ò tiẹ̀ wúlò rárá ńlá àmọ́ wa lé káàkiri, tó jẹ́ pé tó bá ti padà wá délẹ̀ tán, apá ò ní pákákìnní ọ̀hún mọ́. Ọ̀rọ̀ balẹ̀ kan bá lé akéyìn tí ò yẹ kó kàn. Èyí tá a wílẹ̀ tá a mú tiẹ̀ wálé níyìí, ó ní tó fà á tí wọn ò fi rọ́mọ bí. Ìta gbọ́ ni pé arákùnrin ọ̀hún kó tó pàdé ọmọbìnrin tí ó bá ṣègbéyàwó yìí, ó ti ní àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó ti gbé lára pé kóróbì eléyìí kó bá sọ̀rọ̀ fẹ́ láàrin bí oṣù mẹ́ta mẹ́rin kó jura wọn lẹ̀. Nígbà tó bá ti bú ọ̀gẹ̀dẹ̀ jẹ tán, tó lásùtì, tó jẹ́ sí ń gọ́ ọmọ lọ́mọ àgbéléyìn ojú lẹ̀. A tún fò kúrò lórí igi eléyìí, a bọ́ sí igi míì, bí igi dá ẹyẹ fò. Báyìí ló ti ń ṣe káàkiri àmọ́ lọ́mọ. Àmọ́ ẹni tá a ṣẹ̀ tí ò ní dáríjì wọ́n, mo gbàdúrà pé àwọn ọba mi òkè òní já sóńtọ̀ ọ̀hún. Ó ṣe bẹ́ẹ̀ fà á débì kan níjọ́ ọjọ́ kan ló bá kó tiẹ̀ ńjọ́ náà lọ́hùn-ún. Ọmọbìnrin kan ló ṣe kinní ọ̀hún fún gbẹ̀yìn, àmọ́ eléyìí jù lọ, kódà ó jù yẹ́ ẹ̀ lọ. Tá a bá ní pé ojújojú èèyàn jẹ́ èèyàn, ọmọbìnrin ọ̀hún jù ú ní gbogbo ọ̀nà. Òun ò sì mọ̀ pé ẹni tóun bá nájà yìí, girama òun lòun bá ná ọjà. Ó ṣe bí ó ti ṣe, ó ṣẹnu ọ̀hún báyìí, ó nu ẹnu ẹ̀ nù, ó sọ̀pà and clean mouth, ó fò kúrò lórí igi ọ̀hún, ó tún fò sórí igi míì. Wọ́n pè é pé wá o, ogun ń bẹnu ayé rẹ̀, ǹjẹ́ o ti rántí ọmọbìnrin kan nínú àwọn tó ti? Ó ní wọ́n pọ̀, mélòó la fẹ́ ròyìn inú eyín Adépèlé. Ó ní wọ́n pọ̀, mélòó la fẹ́ rántí nínú eyín Adépèlé. Ó dàbí ẹ̀yìn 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 kí èèyàn ó fi gbogbo lé kó fi tó aṣọ jọ. Ká ní aṣọ tó sá sórí wáyà tó fọ̀ tó sá sórí wáyà, aṣọ gangan ló ṣàkóbá. Ẹ dákun, ẹ má bínú, mélòó ló fẹ́ mọ̀ náà aṣọ tó fọ̀ sórí wáyà tí? Ó lóun ò lè kà wọ́n pọ̀. Ogun ọ̀hún tí ń bárakùnrin ọ̀hún jà wá yóò máa ṣe o, abóbìnrin sùn dáadáa, àmọ́ ṣùgbọ́n kínní ọ̀hún ò ní dọmọ. Èyí tí ń dọmọ nínú ayé arákùnrin ọ̀hún ti gbà á kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ má kọ àpọ́bìnrin ọ̀hún dájú o, torí má pẹ́ ẹ̀ gbogbo wèrè tá a bá rí títí kọ́ ni ká mọ ṣàánú pé àwọn sì wá yà ń wèrè. Gbogbo wèrè kọ́ náà yà ń wèrè, àbí ní táwọn wí òye, ẹlòmíì fún ara ẹ̀ gangan ló fún ara ẹ̀ yàrá ẹ̀ ń wèrè. Ètò tá a mú wá lórí ètò tèní, ọlọ́gbọ́n ló máa yé, ọ̀mọ̀ràn ló máa mọ̀. Mo sì mọ̀ pé èèyàn kan àbí méjì máa rọ́gbọ́n kan kọ́nú ẹ̀ tá a wẹ́ wílẹ̀ yìí.
Ọmọbìnrin tó ṣe kínní ọ̀hún fárákùnrin ọ̀hún, wọ́n fẹ́ra wọn fúngbà díẹ̀ lóòótọ́. Láàrin ìgbà tí wọ́n fi fẹ́ra wọn, wọ́n ṣẹ́ bí oyún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fúnra wọn. Obìnrin tó pàdé, "I love you," pam, ọ̀sàjẹ́, ó lóyún fún ọ, òpó ò tí ì ṣetán, o ò tí ì ready, o sì ń ready. Ẹ sọ̀rọ̀ ọ̀hún tù mí nùbí, ẹ sẹ́yìn ọ̀hún, ẹ tẹ̀síwájú. Ọjọ́ gorí ọjọ́, ìgbà gorí ìgbà. "I love you," mam, ó tún bù jẹ, ó tún lóyún míì fún ọ, ó tún tàn sọ́tún, ó tàn sósì, ó sẹ́yìn míì náà fún ọ, tẹ́ ẹ dórí ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ náà. Àwọn obìnrin wa yìí sì rèé, ọkàn wọn fẹ́lẹ́ pọ̀ jù, wọ́n dùn bá sọ̀rọ̀, wọ́n dùn mú mọ́ra. Fún ọkùnrin tó bá mọ obìnrin tù dáadáa, òjé lobìnrin falágbẹ̀dẹ ọkùnrin tó bá mọ̀ ọ́n rọ. Ọpẹ́yẹmí Àrògùndádé, ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò Bójúrí Ẹnu Awí. Ìyẹn ayé la wà lọ́tẹ̀ yìí. Ẹ kú ọjọ́ mẹ́ta ń bẹ̀ yẹn, ẹ bá ṣe prógáàmù ọ̀hún, àkàndùn òní mú yín lọ́wọ́. Òjé lobìnrin fọlágbẹ̀dẹ ọkùnrin tó bá mọ̀ ọ́n rọ. Ó wá ṣe bẹ́ẹ̀ fà á, ó fún un lóyún lẹ́ẹ̀kẹta yìí, wọ́n dẹ̀ ṣẹ́ oyún ọ̀hún. Ẹlẹ́kùn obìnrin tó fẹ́ tó ṣẹ́yún àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta fún ọ, ṣé kò tó kó o yàn níyàwó kó o fẹ́? Ló wá di pé kò mọ̀ ṣe mọ́. Ó wá di ẹni tó ń rò pé bóyá gan ló lè bímọ mọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ jọ ṣẹ́ oyún mẹ́ta fúnra yín. Òwò arẹ́ lòmíì tó ṣèdí bọ̀rọ̀rọ̀, tó sọ mú ròròrò pé lẹ́yìn ló wá kù tó fẹ́ kọ́ tẹ̀lé. Ogun tí ń jà arákùnrin ọ̀hún rèé, bí ìṣẹ̀lẹ̀ ogun ọ̀hún ti wáyé gangan la sọ́ọ́lẹ̀ yìí. Gbogbo àwa sẹ́yún sẹ́yún, yálà lọ́kùnrin ni àbí lóbìnrin ni, ewu ń bẹ́nu kí èèyàn máa ṣẹ́yún fún èèyàn. Ó ń ṣàkóbá fọ́kùnrin, ó ń ṣàkóbá fóbìnrin. Kì í ṣe àkóbá pé ẹ bóyá èèyàn ṣẹ́yún kò lè bímọ mọ́ nìkan là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí o, àbí bóyá èèyàn ṣẹ́yún ó gbabẹ̀ ó wá kú láì tọ́jọ́, àkóbá eléyìí kọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Àkóbá tí ń bẹ́nu kí ọkùnrin àbóbì máa ṣẹ́yún fúnra wọn ń bẹ́ńbẹ́ tá a máa mẹ́nu bàbá kì í ṣe ní. Àbí táwọn yóò yé. Àkóbá tí ń bẹ́nu kọ́kùnrin àtòbí máa ṣẹ́yún fúnra wọn ń bẹ́ńbẹ́ tá a máa mẹ́nu bà, a máa ní sọ lórí ètò lénìí. Tí n bá láǹfààní irú ẹ̀jọ́ mẹ́jọ, à á sọ, à mẹ́nu bà ní belenja fáǹfààní àwa tá a ti ń ṣẹ́yún bọ̀, àbáwa tá a ṣẹ̀ fẹ́ gbìyànjú àti máa ṣẹ́yún fúnra wa. Kódà láàrin ọkọ àtìyàwó tí ń bẹ́nu lé tí ń fẹ́ra wọn gan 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 gan, àmọ́ ń wáyé pé darling, ṣó dẹ̀ rò bóyá pé a ò tí ì nídìí ọmọ sẹ́yìn? Ṣó dẹ̀ rò bóyá pé ẹ ká ṣẹ́ oyún yẹn sẹ́yìn? Ẹ̀mí náà ń wò ó bẹ́ẹ̀ náà, gbàtẹ́ kọ́ńdí ṣáà tí máa fẹsẹ̀ lélẹ̀, mi ì dẹ̀ fẹ́ bí àwe, mi ì dẹ̀ fẹ́. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé kọ́ńdírì ò tí ì máa fẹsẹ̀ lélẹ̀, kí ni tẹ́ ń làdílẹ̀ fún? Àárín yà síbẹ̀ lénìí. Àbí táwọn wí òye? Ibi tí arákùnrin wọn ti kàgbákò ogun ayé ẹ̀rí kó tó pàdé àǹtí onítìbí tó fẹ́ra wọn fún díndín ọdún 6 tán gbọ́ pá tán gbọ́ po. Àṣírí ọ̀rọ̀ yìí wá tú sọ́wọ́ ọkọ, sọ́wọ́ ìyàwó, ẹ má bínú, ó tú sí ọwọ́ ìyàwó lágbájá o, ẹ̀yìn ọkọ tó lọ́ọ́ fẹ́, ìjọ ọjọ́ mọ̀ pé àwọn òrìn báyìí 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 ló ti wá rìn sẹ́yìn sẹ́yìn. Ó ti wá ṣe báyìí, só ò ní filẹ̀ báyìí torí pé ẹ̀yìn ní bẹ́lẹ̀ yìí kódà wọ́n ní wọ́n pé ò ní gbọ́ pa ò sì ní gbọ́ po. Ìyàwó ní mi ò dẹ̀ wá mọ̀ wá kí o dẹ̀ wá sọ fún mi, ayé mi tèmi bá mi Akin. Nínú méjèèjì ta lakin? Akin dìdìrìn, Akin danidani.
Àbí ní táwọn wí òye ń bẹ lára ọkọ, ń bẹ lára ìyàwó. Kí ni tó fà á gangan tí arábìnrin ọ̀hún fi padà fẹ́ arákùnrin ọ̀hún? Torí owó náà ni. Inú tá a gbọ́ ni pé arákùnrin yà máa tọ́jú ẹbí, a máa tọ́jú ará, a máa tọ́jú ojúlùmọ̀. Kó tó bẹ̀rẹ̀ sílẹ̀ méjì, á ti fún náírà 10. Tó bá bẹ̀rẹ̀ ₦20, á fún 1,500. Òun náà sì mọ ibi tí ti ń bọ̀ wá lẹ́yìn lẹ́yìn pé ẹ̀yìn ọ̀dọ̀ onígàrí àmúdọ̀sẹ́ ẹ̀bà àjẹdòwú lòun ti ń bọ̀. Kó tó wá pàdé aláàánú tó pàdé yìí tí ń kẹ́ nímú kẹ́ lójú, tí ń bá tọ́jú ará, tọ́jú ọ̀rẹ́, tọ́jú ojúlùmọ̀. Àmọ́ mo ò sí ń bẹ̀ látara pé àfọwọ́fà tákùnrin fọwọ́fà jẹ̀gbẹ̀jẹ̀gbọ̀n tó ti wá kàgbákò. Arábìnrin wa ní pé ó tó ẹ̀yìn ní bẹ́lẹ̀ ní ìsìn tó ń bá ní kóun fi bọ̀bọ́ yìí lẹ̀, gbogbo bí ti ń ṣètọ́jú òun, bó ni kóun ti gbẹ́rù tòun kà, ibo ni kóun ó ti bẹ̀rẹ̀. Ẹ̀yin aráalé, a máa ṣí ojú òpó lẹ̀ báyìí, ẹ mọ̀ pè wọlé láti máa bá wa dá sí ètò ọ̀hún. Aburú kíní bẹ́nu kéèyàn lọ máa bá pásítọ̀ àti wò àbá àfà pé ẹ bá mi yẹ kíní ọ̀hún wò, ṣé èmi àti lágbájá sáà bára wa mu àbá àbára wa mu? Torí wọ́n béèrè kí wọ́n tó wọkọ̀ ọ̀fẹ́ ọ̀hún, wọn ní tó jìnnà sọ̀ọ́sọ ọ̀sán lẹ̀kọ̀ báyìí kò so dúdùn, ẹ̀wọ̀n tí ọ̀sán ọ̀hún so, ọ̀sán kọ̀ báyìí kò so dúdùn, pásítọ̀ ni yóò so dúdùn, àáfàá ni yóò so dúdùn, ẹ̀wọ̀n tí ó wá so lẹ̀ báyìí, ó so mìṣkílà, ó so wàhálà, ó so pírọ́blẹ́mù. Eléyìí ń bẹ́ẹ̀ tẹ́ bá wa dá sí. Ẹlẹ́ẹ̀kejì, arábìnrin ní pé arákùnrin ni ayé àti ọ̀run tòun tóun fi ń mí, gbogbo ohun tóun jẹ́ tóun dà, arákùnrin náà ni tóun bá wá filẹ̀ báyìí sáyẹ̀ òun ò ní bàjẹ́. Ọmọ sì kọ̀ ọ̀ lè bí fúnra wọn. Kí ni tẹ́ ẹ lérò pé ẹ kí wọ́n ṣe lórí ìta tí wọ́n dé báyìí? Ṣé kí wọ́n adopt ọmọ ni, àbí kí wọ́n yá asán bí ejò tó kọjá lórí àpáta tí ò nípa, kẹgbà ká mú pé ẹ ń bímọ, ọmọ ló máa sín, ẹni tí ò sì bí náà ajá ò ní jòkú ẹ̀. Nọ́mbà tẹ́ pè wá sílẹ̀ léyìí 08169001883. Ẹgbẹ́ ọlẹ́ẹ̀kan sí nọ́mbà tẹ́ máa pè wá sí wọlé lélẹ́yìí 08169001883. Lẹ́ẹ̀kan sí nọ́mbà tẹ́ pè wọlé lélẹ́yìí fún àtidásí ètò tá a gbé lẹ̀ yìí 08169001883. Ẹ pè wọlé káfọ̀ ọ̀rọ̀ jomitoro tí ń bẹ ńlẹ̀ yìí tó wà advisable. Lóòótọ́ àwọn tí wọ́n jẹ́ pásítọ̀ àbí wòlíì Ọlọ́run ọba mi òkè wà, wọ́n sì ní abèrè ọ̀nà òkè ń ṣìnà, àmọ́ àwọn tí ń bẹ ńlẹ̀ yìí béèrè ọ̀nà wọ́n kùnà o, wọ́n kùnà ọ̀hún, kódà ó kọjá àfẹnuròyìn. Wọ́n ti wá kùnà báyìí, ó jájú wọn lọ. Ṣé kí wọ́n fira wọn lẹ̀ ni, àbí kí wọ́n ṣe ní ẹ má bí wọn ọmọ ló máa sín, ẹni tí òbí náà ajá ò ní jòkó ẹ̀ lórí títì? Ẹ jọ̀ọ́ ẹ pè wọlé sórí nọ́mbà wọ̀nyí torí pé a ò rọ́jọ́ mùsùlùkù mọ́. A retí pé yín ìbá àdásí tí ń bẹ ńlẹ̀ yìí.
But you know, I know what they do. Boro boro, Baba answer my prayer. Oh, ah. Orí mi jẹ́ kí n lówó, ọmọdé ládùúgbò ti náwó. I know what they do.
Boroboro, Baba answer my prayer, oh, Papa make it be alert. I don't want to see network balance. Me I no fit count the zero of my account. Lord, Papa show me the way, show me the way. Oh, Papa make it be alert. I don't want to see network balance. Me I no fit count the zero of my account. Lord, Papa show me the way, show me the way.
Àròjì ìpè yín fún tá a gbé lẹ̀ lẹ́nìí kẹba dá sí i. Ẹ wọ́n jà gbàgbé pé iléeṣẹ́ Nífẹ̀mí Fabrics, àwọn ni wọ́n ń ta aṣọ àǹkárá tó jojú ń gbèsè, ojúlówó aṣọ àǹkárá tẹ́ fẹ́ bá wọn dòwò pọ̀ níléeṣẹ́ wọn. Èyíkéyìí tẹ́ bá fẹ́ nu àwọn aṣọ tí wọ́n ń tà, wọ́n ń ta léèsì lọ́lọ́kọ̀ òjọ̀kan, wọ́n ń ta àǹkárá lọ́lọ́kọ̀ òjọ̀kan tó jẹ́ ọ̀ríjínà tó jojú ń gbèsè ojúlówó. Ẹ̀yin tẹ́ máa ń mú aṣọ ẹbí, ẹ fẹ́ ṣènáwó òkú àgbà, ìgbéyàwó, èyíkéyìí tẹ́ fẹ́ ṣe bí ayẹyẹ wòlímọ̀ ni, ó wá wù kẹ́ ẹ má sọ, ẹ kàn sí iléeṣẹ́ Nífẹ̀mí Fabrics. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sí eléyìí: 07019340536. Ẹgbọ́n lẹ́ẹ̀kejì ní 08131178404. Nọ́mbà ni kẹ́ ẹ pé Nífẹ̀mí Fabrics sí fún èyíkéyìí ojúlówó aṣọ yìí tẹ́ bá fẹ́ bá wọn rà. À ń bọ̀. Àbí táwọn wí òye, àwọn ní ẹ kàn sí fẹ́yìíkéyìí aṣọ wọn tí bá fẹ́ wù wọ́n kẹ́ bá wọn dòwò pọ̀ níléeṣẹ́ tí wọn ò kí ń taṣọ tí ń bó, aṣọ wọn ò kí ń bó, complete original ni wọ́n ń tà ń bẹ̀. Èyí tá a gbélẹ̀ bá a dá sí, tá a gbélẹ̀, tá a gbélẹ̀ bá a dá sí, tá a gbélẹ̀, kí ni tí ń fà á? Ṣó dáa ká máa béèrè pé ẹ pásítọ̀ mo dé o, wòlíì mo dé o, mo fẹ́ béèrè sí ọ̀rọ̀ ìgbéyàwó èmi àti ọkọ àbíyàwó mi? Sáàbù ń bẹ ń bẹ, ṣé ire ń bẹ níbẹ̀? Sí gbogbo tá a bá bẹ̀rẹ̀ sílẹ̀ mọ́ náà ni máa ń jẹ́ bẹ́ẹ̀ ni. Àìmọye ọkọ àtìyàwó náà ṣègbéyàwó tó jẹ́ pé wọ́n sì béèrè sí pé ẹ dákun, ẹ bá gbàdúrà sí kinní yìí o, kó má bàa bàjẹ́ láṣẹ wá síbí ibi yìí o. Ó dẹ̀ padà wá bàjẹ́. Sáwọn pásítọ̀ wò màdúrà gbà ni? Táwọn àáfàá wò mọṣẹ́ wò mọ́? Kí ni tó ń fa sábàbí tí àbíkú wọn fi sọlé ògùn dèké? Ẹ wò ó, ká ṣe pápápá torí pé a ò rí ọjọ́ mọ́sọ lókun, ọjọ́ ọ̀hún tí ń re bí àná, òòrùn tí ń re bí àtiwọ̀. Ká ṣe pápápá, àrí ọjọ́ mọ́sọ lókun, mọ́ ń bọ̀ náà kí wọ́n lé agbára lọ.
Dr. Dollar Entertainment. Kajo, kajo, kajo.
Àtòtò àrẹ̀rẹ̀ òjò balẹ̀ tá ṣíaṣíà. Eku ló gbọ́ kó sọ fún tọkọ, káàdó gbọ́ kóró fún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kí ni o? Pé iléeṣẹ́ Al-Atib Travel and Tour Limited, Hajj and Umrah Service. Tá a bẹ́ẹ̀ ìrìn àjò ìrọ̀rùn láti Nàìjíríà lọ sí Mẹ́kà àbí Umrah, Mẹ̀dínà tàbí Jerusalem. Wà láìka láì ìrọ̀rùn ló bá dé o. Ẹ̀ṣẹ́ àti kò sí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Al-Atib Travel and Tour Limited. Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ máa rìnrìn àjò ìrọ̀rùn yín láì ní sẹ́wù. Àjẹkúlẹ̀ àyànfẹ́ ọmọ ajé mo fò gbọ́ ìparí mo fò tẹ̀lú ká. Ẹ wo àwọn kò síláwọ̀ ẹ̀wà májàgbọ́ kò sí níbẹ̀. Iléeṣẹ́ Al-Atib Travel and Tours Limited, we have government approval. Kódà wọ́n tún fò tẹ̀lú. Ẹ jẹ́ kí tí wọ́n já yín sí kìíní kan. Gbogbo àwọn ẹrù yín tẹ̀lé kó ìrìnàjò pẹ̀lú Al-Atib Travel and Tours Limited. Gbogbo ẹ̀ ló máa gbé pérépéré o. No mago mago, no service failure, no promise and fail. Ẹ kò sí wa lórí iléeṣẹ́ wa 935 Lagos Abẹ́òkúta Expressway, beside Ocean Team Filling Station, Àwùjẹ Alákùkọ bus stop, Lagos State, Nigeria. Ẹ̀lú ẹ̀ ló wọ́n ní 08059956934 tàbí 08023314359. Ẹgbẹ́ wa ló pọ̀ lẹ́nìí kí àwọn ọlọ́run kò promise and fail. And Atik Travel and Tours Limited, safe journey lọ.
What my eyes have seen.
Ẹ káàbọ̀ padà sí orí ètò wa. Nọ́mbà tẹ́ máa pèsè pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá dá sí ètò ọ̀hún náà lélẹ́yìí o: 08169001883. Ẹgbẹ́ ọlẹ́ẹ̀kan sí 081969001883. Nọ́mbà tẹ́ máa pè sí lélẹ́yìí pé ó bá wù yín kí bá dá sí ètò tá a gbé lẹ̀ yìí. Bákan náà ni máa ra fún yín pé Iléeṣẹ́ ìbílẹ̀ rédíò tiwantiwa yìí náà ni iléeṣẹ́ tí ó jẹ́ iléeṣẹ́ àràgbàǹdà tí Ọlọ́run ọba mi òkè gbé kalẹ̀ bàbí fún ìgbádùn ẹ̀yin ọmọ àgbáńlá ayé níbikíbi tí atẹ́gùn ètò bá ti ń fẹ́ dé bá yín. Ẹ bá dòwò pọ̀ níléeṣẹ́ ìbílẹ̀ rédíò and TV fún ìgbádùn yín àti ìgbádùn àwọn ará tó kù ní ìgboro. Ẹ fẹ́ ṣe òkú àgbà ni, jíngù, ìpolówó ọjà yín lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tẹ́ ẹ ti ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àbí tẹ́ ẹ ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tà. Àwọn nọ́mbà yẹn kẹ́ ẹ pè wá sí +447 459 353 799. Ẹgbọ́n ìkejì, +447 424 728 743. Nọ́mbà ẹni kẹ́ ẹ pè wá sí lórí iléeṣẹ́ wa ìbílẹ̀ rédíò fóun kọ́hun tó bá wù yín lọ́kàn yín pé kí bá wa dòwò pọ̀, á bá yín ṣe tí yóò dùn tí yóò sì lárinrin. Ẹ kàn sọ lórí wẹ́bsáìtì wa www.ibileradio. Ẹ máa gbọ́ wa ní ketekete bá a ti ń ṣètò yìí níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Bó bá wù yín, ẹ kàn sí wa lórí ẹ̀yìn YouTube wa, à ń bẹ̀ ń bẹ̀. Bó yìí jẹ́ pé Instagram lẹ́yìn máa ń jẹ̀ sí jù, ẹ kàn sí wa ń bẹ̀, à ń bẹ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ń lo Twitter náà, ẹ kàn sí wa ń bẹ̀, à ń bẹ̀ ń bẹ̀. Káàkiri àgbáyé ní Facebook, à ń bẹ̀ ń bẹ̀ ń bàbè. Ẹ ṣáà ti tẹ Ìbílẹ̀ Rédíò Nàìjíríà, Ìbílẹ̀ Rédíò and TV. Ẹ wò ó, gbogbo ohun tó bá wù yín kẹ́ ẹ fẹ́ wà dòpọ̀, ẹ kàn sí wa lẹ́nìí kẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run ọba mi òkè òpé méjì, Aláò Aláò. Ó kọ́ mi ò tí ì yí padà, Ajékúnlé Àyànfẹ́ ọmọ ajé ló kọ tí èmi ń jẹ́ tí mọ̀ mí tẹ́lẹ̀ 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 rí pé òdúnú mi ò kí ṣàìmọ̀ fọlọ́kọ. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀mọ̀ kó àrógùn ọmọ ajé lálá ọ̀ṣọ́, èmi náà ni ọmọ ajé fọjọ́ gbogbo dáa bí egbe ọmọ fíjù ìjòyè tó kọ́ pé bó ránṣẹ́ ẹni ẹ̀ bá rí ni ẹ mọ̀ bí lélẹ́yìn. A ò ní rí jù báyìí lọ́nà ní orí ètò yín, ètò wa, ètò Bójúrí Ẹnu Awílẹ̀ ní àsìkò díẹ̀ sì wà tá a máa fi gbá bóyá máa rí ìpè kan tàbí méjì gbà ká sọ ọ̀rọ̀ sí ti ń bẹ ńlẹ̀ yìí kí ẹ̀yin aráalé kẹ́ bá wa dá sí i. Ẹ já máa béèrè lóòótọ́, àmọ́ ká wò bá a ṣe fẹ́ béèrè. Ọkùnrin àtobìnrin tí wọ́n pàdé ara wọn tó fẹ́ béèrè, wọn ò láǹfààní àti bá wọn ní àjọṣepọ̀ kí wọ́n tó béèrè nǹkan kí nǹkan. Torí tó bá ti di pé ọ̀tún bá ọ̀tún sùn, èyí tí ó rí nígbà tó má béèrè ni pé àwọn méjèèjì wọ́n ṣe déédéé ara wọn, torí wọ́n ti jọ ní ìbálòpọ̀. Connection yẹn máa connect wọn papọ̀ tó máa rí gúùdù nípa wọn. Àmọ́ tẹ́ ẹ̀ bá ti bára yín ní àjọṣepọ̀, ó láǹfààní bẹ pé kí wọ́n wò ó, kí wọ́n sì rí bó ṣe yẹ kí ó rí. Àwọn tí wọ́n béèrè yìí, wọn ò kúkú sí béèrè, àmọ́ wọn ò tọ́ bó ti yẹ kí wọ́n tọ́. Wọ́n sì pé tá a bá ta ká tọ́, tá a bá tọ́ yóò dẹ̀rùn onídìí. Ẹ má jà mọ́ ní ìbálòpọ̀ ká tó béèrè sọ̀rọ̀ ìgbéyàwó. Tí bá fẹ́ mọ kókó, a fẹ́ mọ òkodoro ọ̀rọ̀ ọ̀hún, a láǹfààní àti ní ìbálòpọ̀. Eléyìí ń bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó pàdé rẹ tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀ fẹ́, ǹjẹ́ o mọrú ohunkóhun fún ara ẹ̀ gan, mọrú ohun tí ń bá a jà? Ká gbàdúrà sọ́lọ́run ọba mi òkè, Ọlọ́run ọba mi fi hàn mí irú ẹni tí mo fẹ́ bá rìnrìn àjò. Tó rán ní pé fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n sọ èèyàn tó bá jẹ́ fún ọ. Àìmọye ogun là ń gbé káàkiri tẹ́lòmíì ò tiẹ̀ mọ̀. Ẹlòmíì tí mo ṣe rọra dé fìlà bẹ́rẹ́dẹ́ yìí, tí n bá sí fìlà yìí báyìí, tí n bá gbé sórí ẹlòmíì, ogun wọnú ayé ẹ̀ nù. Ẹlòmíì kò láǹfààní àti dé fìlà ẹlòmíì ẹ̀. Ẹlòmíì aṣọ tá a bá wọ̀ sọ́rùn báyìí tẹ́ bá bọ́ọ̀lẹ̀ láì tí ì fọ̀, kò láǹfààní àti wọ̀, tó bá wọ̀ nǹkan ó sè é. Àti wàá mọrú ẹ̀dá bẹ́ẹ̀. Nígbà tí wọn ò bí wá lẹ́kan náà, tí wọn ò jíjọ kọ ìwọ̀ kan náà fún wa, a kàn pàdé la pàdé ara wa, ó sì wá ká jẹ́ lọ́kọ láyà. Bó o láti wá rìn torí ò ní bẹ́ǹdì, tọrùn ò ní wọ́. Ẹjá mọ̀ mọ́ dénúdénú, torí ní tá ń pè ní ọ̀rọ̀ ìgbéyàwó yìí everlasting ni.
Everlasting lọ̀rọ̀ gbéyàwó. Ọkùnrin tó pàdé obìnrin tí ò béèrè bó ti yẹ kó béèrè, wọ́n máa ní pírọ́blẹ̀mù. Ìgbà tá a bá béèrè tán pé ẹ̀yìn ṣé èmi àti ẹ̀ ṣáà bára wa lọ, táwọn á ní pé tọ̀ àbára wa lọ láì tí bára wa ní àjọṣepọ̀. Lẹ́yìn ìgbà náà lọ́hùn, àwa láǹfààní àti bára wa ní àjọṣepọ̀. Ó tún wá kù nìbọn ró o. Ẹni tó bá fẹ́ fẹ́ yìí, tó bá rí i pé ìbálòpọ̀ tí ń bẹ láàrin wa àti ẹ̀mí méjèèjì ó múnádóko, kò sí pé kìí ṣerú obìnrin tó wù mí kí n máa bá ní àjọṣepọ̀ lélẹ́yìí, àbí kìí ṣerú ọkùnrin tó yẹ kó mọ gorí mi lélẹ́yìí, yóò ti yé yìí mo ti ń sọ̀hún. Eléyìí ń dáa bẹ́ẹ̀, torí àwọn nǹkan wọ̀nyí náà a máa dàgbéyàwó ẹlòmíì rú. Ọkọ mi ò dá, ọkọ mi ò dá lórí bẹ́ẹ̀dì, ìyàwó mi ò náà ò dá lórí bẹ́ẹ̀dì. Eléyìí náà a máa dàgbéyàwó rú. Kóbi mọ̀mọ́ náà dá, kó mọ̀mọ́ rámú, kó mọ̀mọ́ ìtọ́jú ọkọ ṣe, ìtọ́jú ilé kó mọ̀mọ́ ṣe, a máa da wàhálà sílẹ̀ nínú ìgbéyàwó tí máa fa ìtúká. Ẹ wò ó, kí n dákẹ́ báyìí ná, kí n dákẹ́ lẹ́nìí ná. Tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ìkànnì tá a wà yìí, a máa tẹ̀síwájú lórí ètò yín, ètò wa, ètò Bójú Ẹnu Àwí. Ire o, ire kàǹkà, ó dàbọ̀.